Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ṣùgbọ́n ṣé ẹ rí kókó ọ̀rọ̀ tí mo fẹ́ fi tó yín létí ní alẹ́ yìí ni pé Ọlọ́run jẹ́ Ọlọ́run. Bákan bákan ó sì lè ṣe ohunkóhun tó bá fẹ́. Kò ní láti ṣàlàyé rẹ̀ fún ẹnikẹ́ni tí kò bá fẹ́. Ṣùgbọ́n ní gbogbo ìgbà, gbogbo ìgbà ni ó dára. Mo ní ní gbogbo ìgbà, gbogbo ìgbà ni ó dára. Ṣé ẹ mọ̀, ojoojúmọ́ kọ́ ni ọjọ́ gidi, àwọn ọjọ́ gidi wà, àwọn ọjọ́ tó sì kù díẹ̀ káàtó wà, ṣùgbọ́n kódà àwọn ọjọ́ tó kù díẹ̀ káàtó gan jẹ́ àwọn ọjọ́ gidi níkọ̀kọ̀ tí a ò kàn mọ̀. Rárá ni, mo máa tún ìyẹn sọ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn ọjọ́ yín tó kù díẹ̀ káàtó gan jẹ́ àwọn ọjọ́ gidi níkọ̀kọ̀. Mo ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn ọjọ́ yín tó kù díẹ̀ káàtó gan jẹ́ àwọn ọjọ́ gidi níkọ̀kọ̀. Báyìí, a máa bẹ̀rẹ̀ ní Jẹ́nẹ́sísì orí 9 ní ẹsẹ̀ 11. Májẹ̀mú mi náà pẹ̀lú yín ni wípé láì n kò tún ní fi ìkún omi pa gbogbo ẹ̀dá alààyè run mọ́. Bẹ́ẹ̀ sì ni kò ní sí ìkún omi tí yóò pa ayé rẹ́ mọ́. Kò túmọ̀ sí pé kò ní láíláí sí ìkún omi mọ́, ṣùgbọ́n kò ní láíláí sí eléyìí tí ó máa pa ayé run mọ́. Ọlọ́run ń bá Nóà sọ̀rọ̀ ni. Ọlọ́run sọ pé ohun tí yóò jẹ́ àmì májẹ̀mú eléyìí tí mò ń dá láàrin èmi àti ìwọ àti gbogbo ẹ̀dá alààyè tí yóò sì wà fún àtọmọdọ́mọ yín ní ọjọ́ iwájú nìyí. Mo fi òṣùmàrè mi sí ojú ọ̀run nínú àwọsánmọ̀. Òun ni yóò máa jẹ́ àmì májẹ̀mú tàbí ìlérí mímọ́ tí mo bá ilé ayé dá. Dájúdájú Nóà ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá nínú ṣíṣe ìgbọràn sí Ọlọ́run. Ṣé ẹ sì mọ̀, ṣíṣe ìgbọràn sí Ọlọ́run kò kí sábà mú àtẹ̀wọ́ àti ìwọ ayọ̀ wá látọ̀dọ̀ àwọn yòókù. Lọ́pọ̀lọpọ̀ ìgbà bí ẹ ṣe ń gbìyànjú láti ṣe ìgbọràn sí Ọlọ́run, ẹlòmíràn tí ẹ nífẹ̀ẹ́ sí, tí ẹ nílò àtìlẹ́yìn wọn àti ìfẹ́ wọn ń lòdì sí yín. Kí ló tó jẹ́ pé nígbà tí ẹ bá ń gbìyànjú láti ṣe nǹkan tó tọ̀nà ní èṣù máa ń sábà wá ẹnìkan tó lè lòdì sí yín? Ṣé ẹ mọ̀ torí Bíbélì ṣèlérí fún wa lóòótọ́ wípé wọ́n máa ṣe inúnibíni sí wa nítorí òdodo. Bẹ́ẹ̀ ni ó dá mi lójú wípé Nóà nílò òṣùmàrè yẹn. Báyìí ẹ jẹ́ ká sún síwájú díẹ̀ lọ sí Jẹ́nẹ́sísì orí 12. A ò ní láti lọ sí orí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì. A rí arákùnrin mìíràn tó yọjú tí Ọlọ́run máa bá dá májẹ̀mú mìíràn. Arákùnrin tó ń jẹ́ Ábúráhámù. Orí 17. Ẹ jẹ́ ká wò ibo lẹ ti máa fẹ́ kí n ti bẹ̀rẹ̀. Ẹsẹ̀ 9. Ọlọ́run tún sọ fún Ábúráhámù pé ìwọ pàápàá gbọ́dọ̀ pa májẹ̀mú mi mọ́. Báyìí ó fi òṣùmàrè ṣe èdìdí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Nóà. Báyìí ó ń gbáradì láti ṣe èdìdí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Ábúráhámù tí ó ti jẹ́ olódodo fún ọdún 24, tí ó sì ti la gbogbo àwọn nǹkan burúkú kọjá, tó ń dúró láti débi àwọn nǹkan rere. Torí náà báyìí àkókò ti tó fún májẹ̀mú náà, nǹkan kan máa ń sábà wà láti fi ṣe èdìdí májẹ̀mú náà. Ọlọ́run tún sọ fún Ábúráhámù pé ìwọ pàápàá gbọ́dọ̀ pa májẹ̀mú mi mọ́, ìwọ àti àtọmọdọ́mọ rẹ láti ìrandíran wọn. Májẹ̀mú náà tí ó wà láàrin èmi pẹ̀lú rẹ àti àtọmọdọ́mọ rẹ tí ẹ gbọ́dọ̀ pamọ́ nìyí, gbogbo àwọn ọmọkùnrin yín gbọ́dọ̀ kọlà abẹ́. Dúró náà Ọlọ́run, kí ló dé tí Nóà ṣe gba òṣùmàrè tí èmi sì ń gba ìkọlà abẹ́? Kí ló máa ṣẹlẹ̀ tí Ọlọ́run bá yan ọ̀rẹ́ yín kan tàbí ẹnìkan tí ẹ mọ̀, bóyá ẹnìkan tí ẹ rò pé kò tiẹ̀ wà nínú ẹ̀mí tó ẹ̀yin? Eléyìí tó jẹ́ pé àmì burúkú nìyẹn níbẹ̀ yẹn, ṣùgbọ́n ìwàásù mìíràn nìyẹn. Ẹnìkan tí ẹ rò pé kò tiẹ̀ wà nínú ẹ̀mí tó ẹ̀yin, tí wọ́n sì rí òṣùmàrè gbà fún kíkọ́ ọkọ̀ ojú omi. Ẹ̀yin sì rèé, ẹ ti la ogun kọjá àti ìjà àti ìdààmú, ẹ sì ti fi ilé yín sílẹ̀ àti gbogbo nǹkan yòókù. Ẹ wá gba ìkọlà abẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti wà nínú ayé mi tí mo ti fẹ́ òṣùmàrè tí mo sì gba ìkọlà abẹ́. Ìkọlà abẹ́ kan túmọ̀ sí gígé ẹran ara kúrò. Ìyẹn ni nǹkan tó túmọ̀ sí lóòótọ́. Lẹ́yìn òrẹ́yìn sì rèé, Ọlọ́run pàpà sọ wípé mo sì fẹ́ kí ẹ sìn mí pẹ̀lú àwọn ọkàn tó ní ìkọlà pẹ̀lú àwọn ọkàn tó mọ́. Nítorí náà, kì í kàn ṣe pé Ábúráhámù àtàwọn ọkùnrin inú ilé rẹ̀ nìkan ló kọlà abẹ́, ṣùgbọ́n gbogbo àwọn ọkùnrin níbi gbogbo ní ilẹ̀ wọn ló kọlà abẹ́. Mi ò lérò wípé Ábúráhámù ní òkìkí dáadáa. Àwọn ọjọ́ wọ̀nyẹn. Ọlọ́run ní ètò fún yín, kò sì dàbí ètò rẹ̀ fún ẹnikẹ́ni mìíràn. Tí ẹ ò bá sì rí nǹkan tí ẹ fẹ́ gbà nígbà tí ẹ fẹ́, nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe nìyí. Ẹ sin Olúwa pẹ̀lú ìdùnnú. Orin Dáfídì orí 100. Obìnrin kan tó ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀ kàn jẹ́ obìnrin tó rẹwà gidi ni kò sì. Tí ìfẹ́ ọkọ rí kò tiẹ̀ ṣe wọléwọ̀de púpọ̀ bẹ́yẹn. A sì sọ̀rọ̀ nípa rẹ̀ àti pé bẹ́ẹ̀ ni ó ṣòro fún un. Ṣùgbọ́n ó sọ fún mi lọ́jọ́ kan pé ṣé ẹ mọ̀, mo gbàgbọ́ pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ sọ fún mi wípé ìpè mi ni láti sìn ín pẹ̀lú inú dídùn. Mo sì rò pé ìyẹn dára jọjọ. Ṣé ẹ mọ̀ tí a ò bá rí nǹkan tí a fẹ́ gbà, ṣé a lè kúkú dunnú lọ́nàkọnà? Ṣé a sì lè kọ orin yẹn nínú ìjì tí ó burú jù tí a tí ì ní rí? A ní láti gbẹ́kẹ̀lé àwọn ìpinnu Ọlọ́run. Báyìí ẹ jẹ́ ká wo nǹkan kan nípa ìgbésí ayé Pétérù, Jòhánù orí 21. Díẹ̀ nínú àwọn ẹsẹ̀ Bíbélì tó kàn ti ràn mí lọ́wọ́ gidi gan-an ni àwọn wọ̀nyí. Nígbà tí mò ń la ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní wọ̀nyí kọjá tí kò kàn tiẹ̀ yé mi rárá. Àwọn nǹkan tó ń pẹ́ ju bó ṣe yẹ lọ kí n máa wo àwọn ẹlòmíràn tó ń rí ìbùkún gbà. Níní láti gbìyànjú láti dunnú fún wọn. Jòhánù orí 21 ẹsẹ̀ 14. Eléyìí ni ó di ìgbà kẹta tí Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn lẹ́yìn àjíǹde rẹ̀ nínú òkú. Nígbà tí wọ́n jẹun tán, Jésù bi Símónì Pétérù wípé, Símónì ọmọ Jòhánù, ǹjẹ́ o fẹ́ràn mi ju àwọn wọ̀nyí lọ pẹ̀lú ìfara fún àròjinlẹ̀ ìjọsìn ti ẹ̀mí? Ẹ̀ẹ̀mẹ́ta ló bí ní ìbéèrè kan náà. Pétérù, ṣó nífẹ̀ẹ́ mi? Gbogbo ìgbà tí Pétérù sì sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ, Jésù wí fún pé máa bọ́ àwọn àgùntàn mi. Máa bọ́ àwọn ọ̀dọ́ àgùntàn mi. Bọ́ àwọn àgùntàn mi, tọ́jú àwọn ọ̀dọ́ àgùntàn mi. Pétérù, ṣó fẹ́ràn mi? Bẹ́ẹ̀ ni Olúwa, mọ̀ pé mo fẹ́ràn rẹ, bọ́ àwọn àgùntàn mi. Ìtumọ̀ tèmi fún eléyìí sì ni pé tí o bá fẹ́ràn mi nígbà náà, ran ẹnìkan lọ́wọ́. Mo rò pé ọ̀nà tó dáa jù láti fi hàn pé a nífẹ̀ẹ́ Ọlọ́run ni láti lọ ran ẹlòmíràn lọ́wọ́. Ẹ ran ẹlòmíràn lọ́wọ́ láti rí tàbí kí ẹ ran ẹlòmíràn lọ́wọ́ láti borí ẹ̀dùn ọkàn wọn. Torí náà nígbà náà, ṣé ẹ sì mọ̀ mi ò kí ń fi bẹ́ẹ̀ kó eléyìí torí kí n sọ tòótọ́, ẹ ní láti ṣetán fún ìjìnlẹ̀ díẹ̀ nínú ìrìn yín pẹ̀lú Ọlọ́run kí ẹ tó gbé ẹsẹ̀ Bíbélì tó kàn níbí yìí mì. Torí náà lẹ́yìn tí ó ti bí lẹ́ẹ̀mẹ́ta pé ṣé o fẹ́ràn mi? Nígbà náà, ó sọ ní ẹsẹ̀ 18 pé mo fẹ́ kí o mọ̀ dájúdájú wípé nígbà tí o wà ní ọ̀dọ́, ò ń di ara rẹ ní àmùrè gírí fúnra rẹ, ò ń lọ sí ibi tí o bá fẹ́. Ṣùgbọ́n nígbà tí o bá di arúgbó, ìwọ yóò na ọwọ́ rẹ, ẹlòmíràn yóò wọ aṣọ fún ọ, yóò fà ọ́ lọ sí ibi tí o kò fẹ́ lọ. Ṣé èrè mi nìyẹn fún ìfẹ́ tí mo ní sí ọ? Ẹ wò ó, nígbà tí ẹ jẹ́ Kìrìsìtẹ́nì tí kò tí ì bàlágà dáadáa, nígbà tí ẹ jẹ́ Kìrìsìtẹ́nì ọmọ ọwọ́, ẹ ń lọ kiri bákan, ẹ sì ń ṣe nǹkan tí ẹ fẹ́ ṣe, mo sì bùkún rẹ̀. Ṣùgbọ́n báyìí tí o ti bàlágà sí i, gbogbo rẹ̀ ò kí ń ṣe nípa ìwọ nìkan mọ́, Pétérù. Báyìí mo fẹ́ lù ọ́ fún ògo mi. Nítorí náà, báyìí ẹlòmíràn máa gbé ọ lọ sí àwọn ibi tí kò wù ọ́ láti lọ. Ẹsẹ̀ 19, Jésù sọ èyí bí àkàwé irú ikú tí Pétérù yóò fi yin Ọlọ́run lógo. Ẹ mọ̀ wọ́n kan Pétérù mọ́ àgbélébùú doríkodò ni. Ó burú tó láti kan èèyàn mọ́ àgbélébùú ṣùgbọ́n ní ìdoríkodò. Ó sì gba ògo nínú rẹ̀. Nígbà tí Jésù sọ báyìí tán, ó wí fún pé máa tẹ̀lé mi. Mo sì nífẹ̀ẹ́ ìṣesí Pétérù. Ó jẹ́ nǹkan tí èmi gan ò bá ṣe. Nígbà tí Pétérù bojú wẹ̀yìn, ó rí ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn.
Tí ó ń tẹ̀lé òun ni ó súnmọ́ Jésù pẹ́kípẹ́kí nígbà tí wọ́n ń jẹun. Tí ó bi Jésù pé Olúwa, ta ni yóò fi ọ́ lé àwọn ọ̀tá lọ́wọ́? Nígbà tí Pétérù rí ọmọ ẹ̀yìn yìí tí í ṣe Jòhánù, ó bi Jésù pé Olúwa, eléyìí ńkọ́, kí ló máa ṣẹlẹ̀ sí i? Báyìí ṣé ẹ ò kàn rò pé eléyìí dára jọjọ wípé ìyẹn wà nínú Bíbélì? Ṣé ẹ mọ̀ òun kọ́, òun kọ́. Dájúdájú ò ní fún òun ní àwọn òṣùmàrè nígbà tí ó bá ń tọ̀bẹ bọ ẹran ara mi. Hábà! Òun kọ́ báyìí. Ṣé ẹ mọ̀, mi ò mọ Pétérù. Bí mi mọ Pétérù dáadáa, ṣùgbọ́n mo mọ eléyìí tó dáa nípa ìwà Pétérù torí pé mo rò pé Pétérù nínú kaba ni mí. Yàtọ̀ sí pé mi ò kí ń wọ kaba, ṣùgbọ́n ọ̀rọ̀ mi yé yín. Àti pé ṣé ẹ mọ̀, ẹnu rẹ̀ kàn máa sábà jó bèlèbèlè ni ó dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan, ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ Ọlọ́run lóòótọ́. Ó kàn nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́ ni. Mo mọ̀ wípé mo mọ̀ nítorí wípé mo mọ ìwà Pétérù, mo mọ̀ wípé ó ní láti ní ìṣòro díẹ̀ pẹ̀lú Jòhánù. Torí Pétérù jẹ́ agbèjà ẹni. Jòhánù sì jẹ́ olùjọ́sìn. Ó kàn máa ń fẹ́ lọ kiri pẹ̀lú Jésù ni. Ó fẹ̀yìntì àyà rẹ̀ ní àkókò oúnjẹ alẹ́. Mo sì mọ̀ pé Pétérù ń sọ pé ṣé lóòótọ́ ọ̀gbẹ́ni? Àní nǹkan púpọ̀ ló wà láti ṣe, ṣé wàá dìde kó o sì lọ ṣiṣẹ́? Àti pé Jòhánù gangan ni ó pe ara rẹ̀ ní ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn. Àwọn ìtọ́kasí mẹ́rin ló wà nípa ìyẹn nínú ìwé Jòhánù. Jòhánù ló sì kọ ìwé Jòhánù. Àní báwo ni ìyẹn ṣe ń bíni nínú tó? Èmi ni ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn. Àní ìgboyà rẹ̀ ní láti ti da orí Pétérù rú o. Torí náà ò ní àkókò sí fún ìyẹn mọ́, ṣùgbọ́n mo mọ̀ wípé ìyẹn ní láti ti le gidi fún wọn. Tí èmi bá ń gba eléyìí nígbà náà, kí ló dé tó ń fi ń gba ìyẹn? Ẹ má sọ fún mi pé eléyìí ò sí lára ayé yín torí pé mo mọ̀ pé ó lè jẹ́ bẹ́ẹ̀. Àmín. Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ tí a bá lè ṣe ìpinnu wípé Ọlọ́run láti ìsinyìí lọ mo ní ìgbẹ́kẹ̀lé wípé ìṣàkóso ayé mi wà lọ́wọ́ rẹ. Ohunkóhun tí o bá sì yàn fún mi Ọlọ́run, ìyẹn ni nǹkan tínú mi máa dùn pẹ̀lú ní àkókò yẹn nínú ayé mi. Mo kọ̀ láti lo ọjọ́ mìíràn láti máa banújẹ́ kí n sì má ní dùnnú, kí n ní ìlara kí n sì máa jowú nǹkan tí ẹlòmíràn ní. Ó ní ètò fún mi. Ẹnikẹ́ni ò sì ní dí ètò náà lọ́wọ́ wíwá sí ìmúṣẹ. Kò sẹ́ni náà. Kò sí ẹni náà. Dáfídì náà ńkọ́ nígbà tí Sọ́ọ̀lù fi yé wípé kò ní jẹ́ ọba gidi. A rán wòlíì Sàmúẹ́lì láti lọ fi àmì òróró yan wòlíì tuntun láti inú ilé Jésè. Wọ́n sì mú gbogbo àwọn ọkùnrin ibẹ̀ wọlé yàtọ̀ sí Dáfídì. Wọn ò tiẹ̀ ronú nípa Dáfídì tó yẹn láti tiẹ̀ gbé yẹ̀wò. Ṣé ẹ ti wà ní òpin nǹkan kan rí báyẹn tí ẹnikẹ́ni ò tiẹ̀ ronú rẹ̀ sí yín? Ó jáde lọ ṣọ́ àwọn àgùntàn. Ó ń ṣiṣẹ́ lórí ìbáṣepọ̀ gidi yìí pẹ̀lú Ọlọ́run. Ó ń ṣiṣẹ́ olùjọ́sìn, ó ń kọ àwọn orin Dáfídì. Ẹnikẹ́ni ò ṣe àkíyèsí Dáfídì tó yẹn yàtọ̀ sí Ọlọ́run. Ọlọ́run sì mọ ibi tí ó wà, Ọlọ́run sì mọ ibi tí ẹ wà. Torí náà lọ́nàkọnà, lẹ́yìn tí ó wo gbogbo wọn tán, kì í ṣe eléyìí, kì í ṣe eléyìí, kì í ṣe eléyìí, kì í ṣe eléyìí. Wòlíì náà wá sọ pé ṣé ò ní ọmọkùnrin mìíràn ní ẹ? Bẹ́ẹ̀ ni ìkan wà, ṣé mọ̀? Ìkan yẹn wà, ṣé mọ̀, eléyìí tó kéré jù. Kí ló táwọn èèyàn ṣe máa ń rò pé tí ẹ bá kéré ẹ ò ní ọpọlọ kankan? Díẹ̀ nínú àwọn ènìyàn tó jáfáfá jù lọ tí mo mọ̀ ní kò tí ì pé 20 ọdún. Àmín. Ọlọ́run sì ṣeun pé díẹ̀ nínú wọn ṣiṣẹ́ fún wa. Kì í ṣe èmi ni mò ń kó gbogbo kinní tẹ̀ ń rí lórí móhùnmáwòrán yẹn papọ̀, mo máa ń lọ bíi. Ẹ̀yin mélòó lẹ dàgbà tó débi pé gbogbo àwọn ìmọ̀ ẹ̀rọ yìí ń fún yín ní ẹ̀fọ́rí?
Wọlé, Olúwa sì sọ pé eléyìí ni. Fi òróró yàn án láti jẹ́ ọba. Ṣùgbọ́n fún 20 ọdún, fún 20 ọdún, kò ní nǹkan mìíràn yàtọ̀ sí ìkànmágbélébùú ẹran ara, ìkànmágbélébùú ẹran ara. Sọ́ọ̀lù jowú rẹ̀, ó sì kórìíra rẹ̀ torí pé ó mọ̀ pé òun ni ó máa gba ipò rẹ̀. Ó mọ̀ pé ọkùnrin tó dára ju òun lọ ni. Torí náà Dáfídì ní láti sápamọ́ sínú ihò ilẹ̀ nígbà tí Sọ́ọ̀lù ń gbìyànjú láti pa á. Sọ́ọ̀lù sì ń ju idà sí ní gbogbo ìgbà tó ń gbìyànjú láti pa á, ó máa rí nínú ààfin, ó sì máa ju idà sí i. Gbogbo èèyàn ló sì mọ nǹkan tí ẹ máa ṣe nígbà tí ẹnìkan bá ju idà sí yín, ẹ máa jù padà ni o. Ṣùgbọ́n Dáfídì ò kọ́ bí wọ́n ṣe ń ju idà rárá. Ó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ènìyàn Ọlọ́run ni. Mo sọ pé Dáfídì ò kọ́ bí wọ́n ṣe ń ju idà padà rárá. Ẹ ọpẹ́ fún Ọlọ́run, ò ní hùwà sí mi bẹ́ẹ̀ yẹn, mo máa mú ẹ padà o. Ẹ yá má retí òṣùmàrè kankan rárá. Ṣé ẹ mọ̀, inú mi dùn pé mo ní àpò nínú eléyìí, mo fẹ́ràn àwọn àpò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ábà, ṣé ẹnikẹ́ni wà pẹ̀lú mi lálẹ́ yìí? Ṣé ẹ mọ̀, ó dàbí ẹni pé Jésù ní irú ìbáṣepọ̀ kan tó yàtọ̀ pẹ̀lú Pétérù, Jákọ́bù àti Jòhánù. Nígbà tí ó sì wọlé lọ láti lọ jí ọmọ kékeré yẹn dìde láti sà òkú, gbogbo àwọn ọmọ ẹ̀yìn ló wà pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ wípé Jákọ́bù nìkan, Pétérù, Jákọ́bù àti Jòhánù nìkan ló jẹ́ kó wọlé, àwọn yòókù sì dúró síta. Báyìí mò ń wòye bí yẹn ṣe rí lára. Ẹ kí ló dé tí ò ṣe yàn mí? Lẹ́yìn náà lórí òkè ìpaláradà, Pétérù, Jákọ́bù àti Jòhánù nìkan ló lọ síbẹ̀. Gbogbo àwọn yòókù ní láti dúró sí ìsàlẹ̀ òkè ńlá náà ni. Báyìí mo kàn ń wòye nǹkan tí Pétérù, Jákọ́bù àti Jòhánù sọ nígbà tí wọ́n jáde. Ẹ̀yin ará, ẹ̀ bá ti wà níbẹ̀. Orí mi ò mọ̀ ń sọ fún yín nígbà tí ó jí dìde láti ìsà òkú. Ẹ bá ti wà níbẹ̀ o. Kò dáa rárá wípé ẹ ò sí níbẹ̀ ní kọ̀ọ̀rọ̀, wọ́n sì máa máa rò wípé ṣùgbọ́n mo wà níbẹ̀. Ah, orí mi o. Mi ò mọ̀, ṣé ẹ mọ̀ Pétérù ní ìwé méjì nínú Bíbélì. Jákọ́bù ní ẹyọ kan. Jòhánù yẹn sì ní mẹ́rin, ó ní Jòhánù ńlá, Jòhánù kìíní, Jòhánù kejì àti Jòhánù kẹta. Àní Jòhánù kan máa ń ṣe jù wá lọ ní gbogbo ibi tí a bá lọ ni. Ṣé ẹ mọ̀ ìtàn mìíràn tí mo lè sọ fún yín tí? Ó jẹ́ ọjọ́ tó le gidi fún mi, orí mi o. Aládùúgbò mi ń gba òṣùmàrè, èmi sì ń gba ìkọlà abẹ́. Nínú gbogbo àwọn nǹkan tí mò ń lo ìgbàgbọ́ mi fún nígbà tí mo kọ́kọ́ kọ́ nípa ìgbàgbọ́, nǹkan ẹyọ kan tí mo láíláí lò fún ni láti lò fún oríṣiríṣi àwọn nǹkan tó sì jẹ́ àwọn nǹkan tí mi ò nílò. Mo nílò ìdàgbàsókè ti ẹ̀mí àti ọgbọ́n. Ṣùgbọ́n mo fẹ́ díẹ̀ sí nínú eléyìí àti ìyẹn, mo sì tún fẹ́ òmíràn eléyìí àti òmíràn ìyẹn. Torí náà ìkan nínú àwọn nǹkan tí mò ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ni aṣọ àwọ̀lékè tó nírun. Ó ponú gidi débi pé ojú fẹ́ lè máa tì mí láti sọ báyìí. Ṣùgbọ́n mi ò mọ̀, ṣe mọ̀. Gbogbo èèyàn ló ní aṣọ àwọ̀lékè onírun nígbà yẹn, mi ò sì ní kan torí náà. Àní mo sì ti mú un sílẹ̀, mo fẹ́ àní. Tí a bá máa ṣe, ẹ jẹ́ ká ṣe ní míǹkì. Mo fẹ́ onírun dúdú tó gùn bákan. Lọ́jọ́ kan sì rèé, ará ilé kejì mi tí mo fẹ́ràn pẹ̀lú ìfẹ́ Olúwa, ṣé ẹ ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Ábà, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ, mi ò ní láti ṣàlàyé ìyẹn àbí? Mo nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú ìfẹ́ Olúwa. Orí mi o. Ó lè ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́mi ò lè ṣe. Ó máa ń lo irinṣẹ́ orin kan ó. Ó ní àtinúdá gidi, ó sì mọ nǹkan tó. Ó máa ń ṣe oríṣiríṣi àwọn nǹkan. Ó ní ọgbà kan. Ó máa ń rán àwọn aṣọ ìdílé rẹ̀. Èmi ò tiẹ̀ lè rán bọ́tìnì kan máṣọ kó sì dúró síbẹ̀.
Ṣé ẹ mọ̀ ó ṣòro láti nífẹ̀ẹ́ àwọn èèyàn tó lè ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́yin ò lè ṣe? Ìyẹn ni pé ó lè dìgbà tí a bá dàgbà tí a sì bàlágà tí ó sì yé wa wípé Ọlọ́run ní ètò fún oníkálukú wa. Torí náà lọ́jọ́ kan aago ilẹ̀kùn mi dún, ó sì ní páálí ńlá kan ní ọwọ́ rẹ̀. Ṣe ló sì kàn ní ó ní láíláí gba nǹkan tí Ọlọ́run fún mi gbọ́. Èmi ò tiẹ̀ mọ nǹkan tó wà nínú páálí náà, inú mi sì ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Hábà, ẹ mọ bí yẹn ṣe rí lára àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní ẹ wọlé. Ó ní láti wọlé o. Àti pé ó ṣí ìdérí páálí náà, aṣọ àwọ̀lékè onírun mi sì ni. Mo sì lè rántí lóòótọ́ pé mò ń rò pé wọ́n fi jíṣẹ́ sí ilé mìíràn ni. Kò sí bí Ọlọ́run ṣe lè fún ní ìyẹn. Àní mo rò ìyẹn, kò sí bí Ọlọ́run ṣe lè fún ní ìyẹn. Torí pé kò tiẹ̀ sún mọ́ ẹni tó wà nínú ẹ̀mí tó mi. Mò ń gbàwẹ̀, mò ń gbàdúrà, kódà mò ń san ìdámẹ́wàá lórí owó ọjọ́ ìbí mi. Òun sì ń jẹun, ó sì ń fi $2 sílẹ̀ lọ́sẹ̀ kan. Ẹ sì ń rẹ́rìn torí pé nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ayé yín gidi. Kò sí bí Ọlọ́run ṣe lè fún ní ìyẹn. Ṣùgbọ́n torí náà mo ní ìjàkadì yìí, ṣé kò lè nígbà tí ẹnìkan bá wà níbẹ̀ lójú yín tí ẹ sì ní láti máa jẹ́ Kìrìsìtẹ́nì lọ. Nínú yín sì rèé, ẹ̀ ń lọ bí Ọlọ́run mi jọ̀ọ́ mú wọn jáde kúrò nínú ilé mi. Torí náà mo dàbí, ọpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run ṣeun yẹnyẹnyẹnyẹnyẹn. Jésù mi ò, ìyẹn dára gidi àmín. Màá sì sọ nǹkan kan fún yín nígbà tí ó lọ owú àti ìbínú tí ó jáde láti inú mi. Báyìí ẹ̀kọ́ náà rèé o. Mo rò pé mo nílò aṣọ àwọ̀lékè onírun. Ọlọ́run mọ̀ wípé mo nílò ìdàgbàsókè nínú ẹ̀mí. Nítorí náà, ṣé ẹ mọ̀? Ọlọ́run ṣètò fún ẹnìkan láti gba aṣọ àwọ̀lékè tí èmi fẹ́, ẹni tí mi ò ní fẹ́ kí ó ní láíláí. Àní kò bá ti fún ìkan nínú àwọn ọmọ mi, kò bá ti ṣe mọ̀, ṣùgbọ́n rárá. Ábà, mo ní àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n ń tẹ̀lé mi dáadáa ní alẹ́ yìí. Ó dàbí Ọlọ́run ò ẹnikẹ́ni yàtọ̀ sí òun. Má jẹ́ kí ó bí mi láti jẹ́ ọmọ ìyàwó rẹ̀ níbi ìgbéyàwó rẹ̀, mi ò lè faradà o. Ṣùgbọ́n máa sọ nǹkan kan fún yín, mo gbàgbọ́ pé ìdàgbàsókè ti ẹ̀mí gidi ni nígbà tí inú wa bá lè dùn lóòótọ́. Fún ẹnìkan tó bá rí nǹkan tí àwa fẹ́ gbà nígbà tí àwa ò sì tíì ní náà. Àní ìgbẹ́kẹ̀lé gidi nìyẹn láti nífẹ̀ẹ́ Ọlọ́run kí á sì gbẹ́kẹ̀lé tó yẹn. Débi tí ẹ lè sọ pé ṣé o mọ nǹkan Ọlọ́run. Tí o bá fẹ́ kí n dúró síbí yìí kí n sì wo eléyìí, ó ní ìdí kan o. Mo sì máa dunnú fún wọn nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ àti ìrànlọ́wọ́ rẹ. Nítorí pé mo mọ̀ wípé eléyìí tó dára jù fún mi ni o máa ṣe ní àkókò tó tọ̀nà. Àmín. Torí náà kókó ọ̀rọ̀ náà nìyí, tí ẹ bá fẹ́ òṣùmàrè. Ṣùgbọ́n tí ẹ̀ ń gba ìkọlà abẹ́, ẹ dunnú o. Báyìí àbá ẹ má jẹ́ kí n túbọ̀ máa wàásù, ó ti ń rẹ̀ mí. Mo sọ pé nígbà tí ẹ bá fẹ́ òṣùmàrè. Ṣé ẹ mọ̀ nǹkan náà nìyí? Ọlọ́run nífẹ̀ẹ́ yín ju bí ó ṣe ṣeé ṣe fún yín láti lérò lọ. Ẹ sì lè gbẹ́kẹ̀lé nínú ìrora náà. Mo sọ pé ẹ lè gbẹ́kẹ̀lé nígbà tí ó bá ń dùn yín. Àmín. Mi ò rò wípé gbogbo nǹkan tí Dáfídì là kọjá kò ní ìrora. Mi ò rò pé àwọn nǹkan tí Ábúráhámù là kọjá kò ní ìrora. Ó dá mi lójú pé Jósẹ́fù la ìrora kọjá, ṣùgbọ́n orí mi ò gbogbo wọn jáde lódì kejì. Gẹ́gẹ́ bí àwọn ọkùnrin àtàwọn obìnrin Ọlọ́run ńlá tí wọ́n ṣe àwọn nǹkan mèremère nínú ìjọba Ọlọ́run. Àmín. Àmín. Mo kàn fẹ́ rán yín létí wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín gidi gan ni. Ó sì ní ètò ńlá fún ayé yín. Ẹ ronú nípa eléyìí, Ọlọ́run ò láíláí ní èròkerò sí yín rí. Kò ní rí. Ẹ sì rántí pé bó tilẹ̀ tiẹ̀ jẹ́ wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run ò kí ń fún wa ní nǹkan tí a fẹ́ nígbà tí a bá fẹ́. Ìdádúró kò pọn dandan kó jẹ́ ìkọ̀sílẹ̀. Ọlọ́run wà fún yín, ó sì ní ètò tó dára fún yín.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.